Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí kan tó fetí sílẹ̀ fún ìyálẹ́ta mẹ́ta tó máa fún wa lónìí. Ọ̀pọ̀ òkú sùn bí ajínigbé ṣe fi ìbọn dá ọkọ̀ ojú omi nù nítorí bí àwọn ènìyàn ṣe sá mọ́ wọn lọ́wọ́. Obìnrin àti ọmọdé 18 tó sá lọ́wọ́ ajínigbé kú sómi nígbà tí ajínigbé fi ìbọn dá ọkọ̀ ojú omi tí wọ́n ń wọ̀ nù. Kò dín ní obìnrin 22 tó fi mọ́ àwọn ọmọdé tó pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi. Ìwádìí BBC fi hàn pé àwọn ajínigbé ló dojú ìjà kọ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ kí ọkọ̀ ojú omi náà fi dànù. Àwọn ènìyàn 18 ọ̀hún ló wà lára àwọn ará ìlú tí wọ́n gbìyànjú láti sá kúrò ní Birnin Waje ní agbègbè Bukkuyum níbi tí àwọn ajínigbé ti lọ ṣe ìkọlù. Ènìyàn mẹ́fà ni ajínigbé pa tí wọ́n sì jí àwọn méje mìíràn gbé lọ. Ó ṣojú mi kòró kan ló sọ bẹ́ẹ̀. Nígbà tí ará ìlú náà kan bá ikọ̀ ìròyìn BBC sọ̀rọ̀, ó ní ènìyàn mẹ́fà ni àwọn ajínigbé náà pa tí wọ́n sì jí àwọn méje mìíràn gbé lọ. Ó ní lẹ́yìn náà ni wọ́n tún ṣínà ìbọn bolẹ̀ ọkọ̀ ojú omi méjì èyí tí àwọn ará ìlú kan gbé láti fi kúrò lọ́wọ́ ajínigbé náà. Ó fi kún ìbọn yínyìn náà ló fà á tí ọkọ̀ ojú omi náà fi dànù tí àwọn ènìyàn 22 ọ̀hún sì pàdánù ẹ̀mí wọn. Bákan náà ló ní yàtọ̀ sí àwọn tí wọ́n ti ṣe kòńgẹ́ ọlọ́jọ́ wọn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni àwọn kò mọ ibi tí wọ́n ti wà báyìí. Agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Zamfara náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ṣùgbọ́n kò sọ pàtó iye ènìyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn ajínigbé náà tún ṣe ìkọlù sí ìlú Dangaje tó wà ní ẹ̀gbẹ́ ìlú náà tí wọ́n sì jí ènìyàn 24 gbé níbẹ̀ náà. Ìpínlẹ̀ Zamfara jẹ́ ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tó kojú ìpèníjà ààbò ní Nàìjíríà níbi tí ọ̀pọ̀lọpọ̀ apànìyàn àti ajínigbé ti ń wáyé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.